Àwọn kan sọ pé kíní kan lóòótọ́, mufti sẹ Mudiru, àmọ́ Mudiru ti bínú jù. Mudiru ó bínú, òdodo lẹ́gbọ̀n, wọ́n bínú, kọ́dà àwọn ìbínú tó bàbá mufti. Èmi Abdulhakeem El-Manfaluti, èyí tó ń sọ láàárọ̀ yìí ipe ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ kíyèsára, tí ń pè yín sákèsí rẹ̀ látijọ́ yìí. Èmi mo mọ tí mo rí tèmi pè yín sákèsí ẹ̀. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń sọ̀rọ̀ on behalf yín, ẹ̀sìn wọn ló tó, ẹ̀sìn wọn káì. Afa Kamilu Al-Adabi, afa Kamilu Al-Adabi, ọ̀ ń gbọ́ báyìí o, ọ̀ ń gbọ́ o. Láti 2022, láti 2022 ìlọ̀rọ̀ ti ṣẹlẹ̀ kí Mudiru tó wá sọ̀rọ̀ ní 2025. Ká tó sọ̀rọ̀ ní 2025, ó yẹ kẹ́yìn gangan, ó yẹ kẹ́ jòkó, kẹ́ wá rò kí ló padà bí tí Mudiru fi sọ̀rọ̀. Ó yẹ kẹ́ rò. Al-Manfaluti, tó bá kọwọ́ bọ̀ wá lẹ́nu, wá dára rẹ lẹ́bi. Èmi Ibn Ahmad, ipa bàbá rí òká àti dámi lọ́nà. Òdodo ọlọ́gbọ́n, ìrò pọ̀ ọmọ ẹni tán pè ní Manfaluti, ìrò bẹ́ẹ̀ pọ̀ ọmọ ẹni tán pè ní Manfaluti. Ipa bàbá tó bí ọ kò dá àti dámi lọ́nà. Òdodo ọlọ́gbọ́n, jáde kó sọ fáyé, ṣé Súfì ni ọ́ ni àbí Sálàfí? Èwo ló ń ṣe ń bẹ̀ nínú méjèèjì? Ṣé Súfì ni ọ́ ni àbí Sálàfí? Tó bá já sí pé Sálàfí bá ni ọ́, a já sí pé mùnáfìkì inú àwọn Sálàfí ni ọ́, torí kò tí ì sí Sálàfí kan torí Súfì gẹ́gẹ́ bí mùsùlùmí. Súfì ni mufti o, Súfì ni mufti títí dòní. Gbogbo èyí tó ń sọ, torí ó padà sọ síwájú náà ọ̀rọ̀ ìyìn lé pílẹ̀ gbogbo ọ̀rọ̀ ìta tó ní ìráyè. Ó padà sọ síwájú nínú ọ̀rọ̀ kíní kan, ńgbà tí èèyàn ti jáde tó lóun kó gbogbo ọ̀rọ̀ tó ń sọ, òun kó jẹ, ó ti ṣe kíní nù. Ṣé mufti ti sọ fún ọ pé àwọn ò ṣe súfì mọ́? Ṣé wọ́n ti wí bẹ́ẹ̀ fún ọ? Tó bá wá já sí pé súfì bá ní ọ, tó tó ń ṣe ń tì máa wo ara rẹ sọ́dọ̀ àwọn sálàfí, torí gbogbo àwọn kútúbì nkankan, gbogbo ẹ̀ lọ́n ṣe ń tì máa wo ara rẹ sọ́dọ̀ wọn, a já sí pé mùnáfìkì súfì tó ní ọ. Eléyìí omi náà hìyà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, bàbá mufti, èmi Abdulhakeem El-Manfaluti, èyí tó ń sọ láàárọ̀ yìí wípé ẹ kíyèsára, ẹ kíyèsára. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n o, ẹ kíyèsára bàbá mufti. Mo mọ etí ń pè yín sákèsí ẹ. Ọ̀rọ̀ tẹ́ẹ̀rí tó gbóná lónìí, bó ti gbóná o, ọ̀rọ̀ tẹ́ẹ̀rí tí gbogbo ẹ̀ ń dàrúdàpọ̀ lónìí, bí ti ń dàrúdàpọ̀, irú àwọn eléri burúkú tẹ́nìkankan òbí àwọn ni wọ́n fa o. Eléri burúkú ọmọ tí wọ́n ń pè ní Adúyì, odidi ọdún 2 ni ló fi bú Mùdúrì Markaz ní orúkọ pọ́hùn gbìjà bàbá mufti. Odidi ọdún 2 ni ló fi bú Mùdúrì Markaz. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa wọ́n ń wo níran, kálukú fi ilẹ̀, kálukú tètè dá lóhùn. Ìní fi ń sọ yí pé ẹ kíyèsára bàbá mufti, ẹ kíyèsára. Òdodo ọ̀lẹ́gbọ̀n. Ah, wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́sì láìláhì láwà yóò bá ní ẹni tó bá wẹjú ilẹ̀ rú ń bà. Mo mọ nǹkan tí ń sọ. Àwọn eléyìí yóò fọpọ̀ mọ́yọ, wàláhì wọ́n fọpọ̀ mọ́yọ. Tí nǹkan bá dàrú tán, tó bá bàjẹ́ tán, ah ah, ẹni tí ó kú ó kú, ẹni tí ó kú ó kú. Àwọn táwọn yìí, àwọn ti sáìn fún mẹ́ríkàsì yẹn yẹn. Marikazi ufudi karuhi, òdodo ọ̀lẹ́gbọ̀n o. Marikazi ufudi karuhi fi hayati wa mamati. Àwa ti sáìn fún mẹ́ríkàsì yẹn yẹn, òdodo ọ̀lẹ́gbọ̀n. Ẹ kíyèsára, ẹ kíyèsára, ẹ kíyèsára, tí ń pè yín sákèsí rẹ̀ látijọ́ yìí. Èmi mo mọ tí mo rí tèmi pè yín sákèsí ẹ̀. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń sọ̀rọ̀ on behalf yín, ẹ̀sìn wọn ló tó, ẹ̀sìn wọn káì. Ẹ má jẹ́ ntàn yín, ipa àwọn ò ká wa o. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín mọ̀ pípa àwọn ò ká wa. Fúnra ara yín ẹ mọ̀ pípa àwọn ò ká wa, torí kò sí tí wọ́n fẹ́ fi ná sáà wa. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín o, kò sí tí wọ́n fẹ́ fi ná sáà wa. Gbogbo wọn èyí láyàfi gbogbo wọn kí wọ́n fi ná sáà wa. Ọ̀rọ̀ dálẹ́nu wọn tó wa, kéwò yé wọn tó wa, kìtàbàtàn wa khatabatan. Tábà ní àdàlẹ̀ ká tó sà, kò sí ẹni ó lè kọ nínú wọn tó wa, kò tún wá sẹ́ni ó lè sọ nínú wọn tó wa.
Ẹ kíyèsára bí ti ń wí o, ẹ kíyèsára. Sẹ́rí, ya subhanallah, kí àwọn kan máa jáde káwọn kan máa sọ pé kíní nǹkan bàjẹ́, òdodo lẹ́gbọ́n, wàláhì nǹkan bàjẹ́. Wèrè lérí burúkú eléyìí sọ fẹ́mi ní ìsìn pé èmi lè mú evidence wá nípa ọ̀rọ̀ àdó, àbí làákàyè lẹ́yìn dojúkodò ni? Ṣé làákàyè rẹ dojúkodò ni? Ọ̀rọ̀ ó sàdó kò sàdó, yàní kò sí jìdálù lérí ẹ̀. Ata mufti nafsihi innahu la yubarriru nafsahu ani amúri àdó. Èyí táwọn sọ fún yín ni wípé ẹ má bà nǹkan jẹ́ lẹ́yìn lérí burúkú ọmọ tí àtẹnujẹ tó sọ yín dàbú ti dà yìí. Ipa àwọn ọmọ yóò ká wa, ipa tẹ́ ẹ bá fi èsì èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò kọjú sí yín rárá báyìí. Bàbá mufti, èmi ètí kọjú sí yín, wàláhì kọjú sí yín, wàláhì tàláhì, wàláhì tàláhì, súnmọ́ billahi lẹ́sìn la ilaha illa huwa anabizat, wàláhì èmi ètí kọjú sí yín láti jọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, èyí tí kọjú sí yín. Bẹ́ẹ̀ wá ní ọ̀gọ̀rọ̀ nínú àwọn junud, nínú àwọn junud, aljunudu alladhina qamu bí akidami imul watida difa'an anil markaz wa shaykhihi. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ tí kọjú sí. Ipa àwọn ọmọ yìí ò ká wa. Àwọn Salimanu, wàláhì ipa àwọn ò ká wa. Àwọn Gàfárù, wàláhì ipa àwọn ò ká wa. Dáúdà Adú kò sí tó fẹ́ fi náà sáà wa. Ẹ béèrè lọ́wọ́ Dáúdà Adú yìí, Dáúdà Adú yìí tí ń ṣe é di áwù pé ẹ̀sìn lòun jà fún. Ẹ béèrè ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ẹ pé jókòó kẹ́ wá bí ẹni kó sọ tí wọ́n pè ní àkíkọ́tùl Islam, àkíkọ́tùl Islam, ẹni kó sọ tí wọ́n pè bẹ́ẹ̀ fún yín, kó wá sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin àlì ìláwù àti àrọ́bù, tó ṣe pé nínú méjèèjì yìí ẹni wọ́n ti mú al-uluhiyya àti àrùbùbíyà, ẹni wọ́n ti mú jáde. Ẹni ó sọ ìyàtọ̀ rẹ̀ fún yín. Èyí tẹ̀mí ń bá yín sọ yìí, nínú ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pe ara wọn ní sálàfí lónìí, nínú ibi tí wọ́n ti jìtá, tí wọ́n ti sẹlọ́n ọba tó dá wọn nù, tí wọ́n ti fọ́pọ̀ mọ́ yọ, torí kò yé wọn. Àìyé wọn nì ló jẹ́ kí wọ́n máa pé tàwíìdì sí ọ̀nà tápin sí. Ẹ bá wọn máa yín wọ bàbá mufti, ẹ bá wọn wọ, ẹ bá wọn wọ. Bákan náà, nínú ìpeni sákìyèsí tí ń pè yín sí àti ìsọfún yín wípé ẹ kíyèsára tí ń sọ fún yín, bàbá mufti, tẹ́ bá ṣe dáa, tẹ́ bá ṣe dáa, kò yẹ kẹ́ gbà wọn mọ̀ kankan láàyè kí wọ́n máa fi ẹnu àbùkù kan lé àfa yín, kò yẹ. Bàbá mufti, gbogbo èyí tí màá ń ṣẹlẹ̀ yìí, ìjà ọmọ tí bẹ̀rẹ̀, ogun ọmọ tí bẹ̀rẹ̀, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ogun ìbẹ̀rẹ̀, àwọn ọmọ kan gba bẹ́ẹ̀ yín jáde, wọ́n sọ̀rọ̀ sílé àfa yín. Òpònú àwọn nǹkan tí làákàyè wọn tó ti yòrò, tọpọlọ wọn ti dàrú, àwọn ọmọ wa sọ fáyé pé ẹ mufti ní sùúrù, mufti ó sọ̀rọ̀. Ṣé mufti ní sùúrù nù? Ṣé mufti ní sùúrù nù? Mufti ò rọrọ̀ Salimanu, ọmọ òpònú Salimanu, ṣé mufti ò rọrọ̀ rẹ̀? Kí ló ti ẹ̀dẹ́ tó já sí pé àwọn tí nǹkan kan ò sí lérí wọn nù kéwú ní àwọn tí ẹ̀yìn kójọ lọ́mọ ogun? Ṣé mufti ò rọrọ̀ Salimanu? Kí bí Salimanu tí wọ́n ń dájú èébú kọ mùdírù mọ́ríkàsì, káwa náà wá dìde, káwa dájú èébú kọ Al-Khalifatul Adabi, káwa náà dájú èébú kọ wọn. Ṣé lọ ní ò dàrú? Nínú ẹ kí ìsára tí ń pè yín sínú, ẹ mọ ìgbà ọdún tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ní láti 2002 tọ́rọ̀ ti ṣẹlẹ̀, kí mùdírù tó wá sọ̀rọ̀ ní láti 2022, láti 2022 ìlọ̀rọ̀ ti ṣẹlẹ̀, kí mùdírù tó wá sọ̀rọ̀ ní 2025, ká tó sọ̀rọ̀ ní 2025, ó yẹ kẹ́yìn gangan, ó yẹ kẹ́ jòkó kẹ́ wá rò kí ló padà bí tí mùdírù fi sọ̀rọ̀, ó yẹ kẹ́ rò.
Àwọn kan sọ pé kíní kan lóòótọ́ mufti sẹ mùdírù, àmọ́ mùdírù ti bínú jù. Mùdírù ó bínú, òdodo lẹ́gbọ̀n, wọ́n bínú, kọ́dà wọn èbínú tó mùdírù ó bínú. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní láti 2022, 2025 ni mùdírù tó sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ẹ̀ jókòó kẹ́ ẹ̀ rò kí ló fọ ọ̀rọ̀ tí mùdírù sọ. Ẹ̀ tí gbọ́n kankan lẹ́nu mùdírù pẹ̀lú tẹ́ ń bá lọ yìí. Ẹ wá wo ìgbà tí àwọn ọmọ òpònú tán láwọn tẹ̀lé yín, ẹ wò gbà tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ń ju òkú ọ̀rọ̀ lu mùdírù, kí adú kádú máa sọ pé mùdírù ń ba ìsìláàmù jẹ́, kí adú máa ní mùdírù ń ba ẹ̀sìn jẹ́. Ẹni kádú jáde kó sọ yàtọ̀ láàrin ṣírùkù àti kúfúrù, kó wá sọ àlàyé kí ló lè sọ̀yàn di káfírù, kí ló lè sọ̀yàn di múṣíríkù, kó jáde kó sọ fáyé. Kí ladú mọ̀ nípa ẹ̀sìn, kí n bàbá tó bí mọ̀ nípa ẹ̀sìn. Kí ni? And again, ẹ jẹ́ kí mi lè sọ kíní kan fún yín, ẹ jẹ́ lè sọ kíní kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bẹ láyé, tí wọ́n wà lágbàáyé, tí wọn ò dọ́wọ́ bo làákàyè wọn, wọ́n mọ̀ yàtọ̀ láàrin àràbù àtẹ̀ébù. Wọ́n mọ̀ ìyàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ìyàtọ̀ láàrin àràbù àtẹ̀ébù. Ó ní fi máa sọ fáwọn ọmọ ìyá wa kan wípé ẹni ó bá lè bú la èébú yàn, because ẹni tó lè bú la dédé èébú tí ń bẹ lára rẹ̀ ni wọ́n sọ. Àràbù lòun ó máa ṣe. Àwọn èèyàn sì mọ̀ ìyàtọ̀ láàrin àràbù àtẹ̀ébú. Ẹ bá wọn máa yí ń wọ́ ọ́ òdodo lẹ́gbọ́n, ẹ bá wọn wọ́, ẹsẹ̀ wọn káì, ẹsẹ̀ sájìrù fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò tó ti ń ṣe. Ẹ jẹ́ káwọn ọmọ èèyàn mọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kí náà ọ̀rọ̀ yìí ti kú náà, wàláhì ó yẹ kí náà ọ̀rọ̀ yìí ti kú. Òdodo ọ̀lẹ́gbọ́n, ó yẹ kí náà ọ̀rọ̀ yìí ti kú. Èmi ń sọ wípé àkíyèsí ni pé bàbá mufti sí, wàláhì àkíyèsí ni pé wọ́n sí, wàláhì àkíyèsí ni pé wọ́n sí. Ìwọ wá ń sọ pé kémi mú evidence àdó wa. Ọ àtàwátúrù min sihhatil hadith, ọ̀rọ̀ àdó níjìdá nùnú bí tí wù kó ma. Ata mufti nafsihi la yatakallam an amri àdó mundu dhalika al-yawm. Ṣé akilu rẹ kò wà máakúlù ni? Laysa laka akila maakula, àbí kí n sọ pé laysa laka akilu maakula, akilu rẹ wà máakúlù ni. Eléyìí làwọn ń pèpè sí bí náà rí ó ṣe kú. Nífi sọ pé ara tátàrọ̀ máa díwà mi ìdọ̀nàrin wà ákàṣà anyẹ̀kú níláwù udìrarù ìsàlámù yóò ti fi á ukọ̀lá àwùká omi ukọ̀lá àwùká o. Àwọn tán nílà káì tí wọ́n bá gbìyànjú àti paná náà, àwọn tí wọ́n nílà káì tí wọ́n bá gbìyànjú àti pa iná náà, tí wọ́n pa bó ti yẹ ká pa, yóò jólé yóò jóta. Hádà máa kúlù. Ìwọ adú sẹ́mi, ìwọ ń sọ fún èmi wípé bẹ́ẹ̀ mi bá tọwọ́ bọ̀ wọ lẹ́nu, èmi ó kábàámọ̀ ipa bàbá rí òká àti dá mi lọ́nà. Ọ ẹ ya subhanallah, adu ọmọ mẹni tán pè ní Manfaluti. Ọmọ mi, ọmọ mi, wallahi tọ́ ọba mọ̀ mi ni òfin fi mí sí. Ọmọ mi, tọ́ ọba mọ̀ mi ni ọ̀ ní fi mí sí. Àwọn kan láwọn fẹ́ pè wọlé. Ẹ dákun, tí n bá fi àyè pípè wọlé kalẹ̀,
In the process
tí n bá fi àyè pípè wọlé kalẹ̀, abusive word, ẹ dákun, yìí fẹ́ mo fọlọ́n bẹ̀yìn torí tọ́lọ́. Ẹni tó bá ti fẹ́ máa bẹ́ẹ̀bù, máa kọ́ tì kọlẹ̀, máa kọ́ tiẹ̀, máa kọ́ tiẹ̀. Tí n bá rí i pé ẹni yìí o, èébú ló fẹ́ máa bú, máa kọ́ tiẹ̀. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sì má dákọ̀ anybody torí tọ́lọ́n, torí tọ́lọ́n.
Ok, so àwọn kan ti ní wọ́n ní ká má fààyè call lẹ̀, wọ́n ní ká má fààyè call lẹ̀ because call yẹn qad yuaddi ila shay'in akhar. So ti oh, and I don't want sọ̀rọ̀ mi because kètì dogun báyìí, wàláì kèdógun fa, wàláì kèdógun. Olódó lẹ́gbọ̀n o. Sẹ́ni gbogbo èyí táwọn èèyàn rí rìásà ní gbogbo èyí tẹ̀ rí kèdógun, kèdógun, wàláì kèdógun. Ẹ bẹ́ẹ̀ ni, people won't listen. Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá rí wọ́n pè nísìn, kálukú ò ní ríra rẹ̀ kó ń jánu mọ́, kálukú ò ní ríra kó ń jánu mọ́. Wàláì kètì ìdògùn, wàláì tàlà. Àwọn ọmọ tẹ́ẹ̀rí tí wọ́n tẹ̀lé yín o, ẹni ẹ lọ lè dákẹ́, ẹ wá jẹ́ kí wọ́n mọ pàtàkì ilé àfáà yín. Ẹ jẹ́ mọ pàtàkì ilé àfáà yín. Nínú àwọn ìyá ńlá ya mistake tẹ́ ń ṣe bàbá mufti, nínú àwọn ìyá ńlá ya mistake tẹ́ ń ṣe bàbá mufti, ẹ ń jẹ́ kí àwọn ọmọ tí ń tẹ̀lé yín, ẹ ń fi hatred mùdírù sí wọn lẹ́nu, ẹ ń jẹ́ kí wọ́n rí, ẹ ń jẹ́ kí wọ́n mọ̀ pé mùdírù yẹn sàfà yín. Mistake lẹ́mọ̀ sí, wàláì tàláì, mistake lẹ́sìn. Àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé yín, ẹ ń jẹ́ kí wọ́n mọ̀ wípé mùdírù yẹn sàfà yín. Ẹ má kọ́ bọ̀ wá lẹ́nu. Ọ̀rọ̀ tí adúsọ yìí, àwa làwọ̀ sọ fẹ́yìn. Ẹ má kọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ sì ẹ má tì wá lọ síbi tí a ti sọ pé pẹ̀lú ògùn Ọlọ́run kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ má tì wá lọ síbẹ̀. Kí kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kálukú mójútélé rẹ̀. Kí ló dé pélé tiwa lẹ́mọ̀ yọjú wò ní gbogbo gbà? Bàbá Mùdírù ń bẹ̀sìn jẹ́, bàbá Mùdírù ń bẹ̀sìn jẹ́. Ẹ sọ ẹ̀sìn tí bàbá ti yín tó ṣe. Ẹ má pè wá lọ síbi tí èyí tá ti rì mọ́lẹ̀ o. Kí ló ń tẹ̀yìn ya ajá nílé ìkànnà tọwọ́ bọ́ sọ ìkà? Afa Kamilu Al-Adabi, afa Kamilu Al-Adabi, ọ̀ ń gbọ́ báyìí o, ọ̀ ń gbọ́ o. Mo ti ṣe prógámù bíi méjì tí mo dákọ̀ afa Kamilu Al-Adabi. Ọ̀ ń rí báyìí o, ọ̀ ń gbọ́ báyìí o, ọ̀ ń gbọ́ o, ọ̀ ń rí tí ń ṣẹlẹ̀ o. Afa federal, ṣéwù federal, kálukú yín gbọ́ báyìí o. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò kan bẹ tó yẹ pé fúnra ara mi mo sẹ́ndì ẹ̀ sí ṣéwù federal, ikọ̀ ẹ̀yin náà tó wò yìí, ṣe eléyìí náà tó lè dá wàhálà lẹ̀? Fúnra ara mi, kálukú yín ẹ sáà mọ́ ṣéwù federal Alẹ́ Adabi. Ẹ̀yin náà tó wo fídíò yìí, ẹ tún wọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ, ṣẹlẹ̀ yìí ò lè dá wàhálà lẹ̀? Wọ́n sì wọ́n kẹ́ni ẹ má bínú, ẹja ṣe sùúrù náà ni ọ̀rọ̀. Ẹja ṣe sùúrù kọ́. Ẹ pè àwọn ẹni yìí, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. Kí ni problem? Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ láàrin mufti àti mudiru Markaz, tí nǹkan kan ṣẹlẹ̀ láàrin mufti àti àwọn ọmọ Markaz, ẹ má dá tiyín sí náà. Ìdí tẹ̀ fi ní dá sí ni because àwọn kan tó ń sọ pé àwọn lè dá sí torí pé olóyè ọba ni mufti. Ọ̀rọ̀ oyè là ń jà sí ni? Sọ̀rọ̀ oyè là ń jà sí ni? Ẹ́ sáǹjà sọ̀rọ̀ oyè ni? Ṣé bó ní personal issue tí ń di wàhálà bayna al-mudir wa baynahu? Kayfa ya'nikum hadha? Báwo nìyẹn ṣe kàn yín? Báwo ló ṣe kàn yín? Ẹ sọ̀nà tó gbà kàn yín. So bí ó ti máa fún tààrọ̀ yìí nù.